Káwá fi hàn ẹ́ pé Sheikh Adam tí wọ́n mú 20 òru 27 ìdí ẹ̀ àdísì ọ̀hún báńkà àdísì yẹn ní tí ó An Muhammad bin Ka'b radiyallahu anhu qala
Muhammad bin Ka'b. بينما عمر رضي الله عنه.
Pé Umaru, àbí ẹ sọ pé wọ́n sọ pé Umaru ò kìí ṣe kìíní mọ́, tẹ́tún sọ bẹ́ẹ̀, kìí ṣe sàábé mọ́, kìí sì ṣe hujja mọ́. Ọ̀nì baynama
Umar radiyallahu anhu jalisun
ìjọ kan Umaru jókòó pẹ̀lú àwọn sàábé nínú àwọn muhajiri àtàwọn sàábé, gbogbo wọn jókòó, Umaru náà wà ń bẹ̀.
fi nafarin min ذكروا ليلة القدر.
Gbogbo kálukú wa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Lailatul Qadri. Ah, Lailatul Qadri, báwo ni a ti wá, báwo láti mọ̀, báwo láti ṣe, kálukú ń sọ.
Wa ma'ahum Ibn Abbas radiyallahu anhuma.
Bùn Abdullahi ibn Abbas tí wọ́n ń pè ní Hibrul Ilm, ó wà ń bẹ̀.
Fatakallama.
Abdullahi ibn Abbas òun ni ẹni alamu bi tafsir nínú gbogbo àwọn sàábé. Wọ́n pè tarjumanul Qur'an, pé òun ní máa ṣe tarjama al-Qur'ani, torí pé ìjọ tí súratun Nasri ìzájá tó sọ̀kalẹ̀, kò sí sàábé kan tó yé, òun nìkan Abdullahi ibn Umar ló sọ pé ah, súra tó sọ̀kalẹ̀ yìí ó ń túfọ̀ ànábì ni, pé fasabbih bihamdi rabbika wastaghfiruhu innahu kana. So àyà yẹn, súra yẹn wá túfọ̀ ẹni pé iṣẹ́ ti pé, pé idha jaa nasrullahi wal fath. Idha jaa yẹn, wọ́n lo jaa yẹn tí ìzá bá tẹ̀lé wípé yóò dé, ó ń bọ̀. So nílò já yẹn, nílò mẹ́dímọ́ ipò ti dé. Tí ìzá bá ti wọlé tọ́ mẹ́dí, fílù mẹ́dí, ó ń túnmọ̀ mọ̀dọ́ríwù ni. Idha jaa nasrullahi wal fath, tí àránṣẹ́ Ọlọ́run bá dé, ìyẹn ni pé ó ń bọ̀ wá, tó bá wá dé, wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwa, ọ ara àwọn èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn níjọ níjọ tí wọ́n wá papọ̀, tí wọ́n wá wọ ẹ̀sìn Ọlọ́run.
Fasabbih
Tó bá rí bẹ́ẹ̀, fasabbih
bihamdi rabbik.
Tẹ̀síbíù ni ó ṣe,
Wastaghfir.
Kó sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wastaghfiru, kó wà lálàforíjìn, innahu kana tawwaba. Abdullahi ibn Umar lótú ibn Abbas.
Abbas.
So Abdullahi ibn Abbas wá wà lónú jókòó yìí, àmọ́jọ́ ọmọ kékeré ń jọ́nà, ó kéré sí wọn ní sáà, ó kéré sí wọn lọ́jọ́ orí.
Fatakallama kullu rajulin.
Kẹ́ wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bima sami'a anha, fún nǹkan tó gbọ́ látọ̀dọ̀ Ànábì, àbí nǹkan tó gbọ́ látọ̀dọ̀ àwọn ẹ látọ̀dọ̀ Ànábì náà, kálukú bẹ̀rẹ̀ sí sọ.
Wa Abdullahi ibn Abbas sakitun.
Abdullahi ibn Abbas dákẹ́ jẹ́, ó wò wọ́n báyìí.
Faqala lahu Umar radiyallahu
Umar bá sọ fún wípé ìwọ
La tatakallam ya ibn Abbas.
Ibn Abbas, kí ló ṣe é tó sọ̀rọ̀?
Takallam.
Sọ̀rọ̀.
Wala tamna'uka al-hadatha.
Má rò pé ojú ọmọ kékeré láàrin wa, ìwọ náà sọ̀rọ̀.
Faqala
Má jẹ́ kó ìjọmọ kékeré yẹn kọ̀ fún ẹ láti dá sí. Faqala ló bá sọ wípé Ó ní Ọlọ́run o, aṣọ ni, wítrun, wa yuhibbul witra, ó sì fẹ́ràn nǹkan tó bá jẹ́ aṣọ, aṣọ, aṣọ.
inna Allah ta'ala witrun. Wa innahu ja'ala tahtana sab'a ardin.
Ó fi sábẹ́ wa sábà àrọ̀dín, àrùdù méje.
Wa ja'ala al-bihara sab'an.
Ilẹ̀. Ó ṣe àwọn odò ńláńlá méje.
Wa ja'ala ma yaqa'u fi sujudi min a'dha'ina sab'an.
Lápá àwọn oríkèríkè ara wa yìí, èyí ibi tá a fi ń ṣe sùjúdù, ó ṣe ní méje.
Wa harrama min nikahi al-aqrabina sab'an.
Ó kọ̀ fún yí pé fámílì kan, àwọn tí wọ́n lè fẹ́ra wọn nú ẹbí, ó ṣe wọ́n ní méje.
Wa qasama al-mawaritha baynahum ala sab'in.
Ó pín ogún fáwọn àwọn èèyàn méje, tó yá sí pé àwọn tó lẹ́tọ̀ọ́ sógún méje, ó ṣe bẹ́ẹ̀.
وأعطى نبيه صلى الله عليه وسلم المثانية سبعة.
Ó fún ànẹ́bì ní sábọ́ àmẹ́sá ní méje, fatia tó jẹ́ àyà méje.
ورمي الجمار بسبع.
Ìjù òkò sáṣetánì ní hajji ó ṣe ní méje.
وأظنها والله أعلم
Èmi o mo rò ká ní Ọlọ́run ló sì mọ̀ jù.
ليلة 27
Lọ́jọ́ ke òru 27 nínú Ramadana ní Lailatul Qadri bọ́ sí.
وتعجب عمر.
Umar wá ṣe mọ̀ pé ah ah, ọ̀rọ̀ ló sọ kalẹ̀ tí gbogbo ẹ̀ tó.
وقال يا قوم من كان يروي هذا كرواية ابن عباس
Ó wá sọ fún wípé ẹ̀yin èèyàn, talẹ́ni tó ní rìwáyà mi tàbẹ́lẹ́ talẹ́ni tó lè gba rìwáyà wá tó dàbí rìwáyà Ibn Abbas?
ويقال إن عدد كلمات هذه السورة
Ló bá sọ wípé adadu kẹlmẹ́tì súra inna anzalnahu fi Lailatul Qadri 30 ni.
30 كلمة، وقوله حتى مطلع الفجر آخرها.
Wípé tó fi débi pé hatta matla'il fajri gbogbo ẹ jẹ́ 30.
وهي
30 yẹn, ibi tó parí salamun hiya, ibi tó parí hiya sí kó tó débi hatta matla'il fajri 27 ni.
السابعة والعشرين.
27 ni.
السابعة والعشرين.
So salamun hiya, hiya òru yẹn 27 ló bọ́ sí.
فدل أنها ليلة 27.
Ìyẹn ló tọ́ka wípé òru Lailatul Qadri tọ́lọ́hun wí yẹn òru 27 ni.
صلى الله عليه وسلم.
Aina anta min hadha alhadith aw aina anta min hadha al-athar? Ok, kìí ṣe hadith, athar ni, but athar yẹn yusta'mal fil ahkam wa fil ibada. Yàrí pé àbọ̀ ẹ̀kọ́ ni wọ́n ní. So ojú yóò tó nǹkan tán. So ìkan bá gbé sí yín lẹ́nu lọ́hun, òun ni wọ́n ní kẹ́ máa wí kiri, kẹ́ máa bà structure jẹ́, kẹ́ máa bà gbogbo nǹkan tó wà nílẹ̀ jẹ́, nítorí pé yín fẹ́ pèrò sọ́kọ̀ yín. So wọ́n lè jókòó sínú mọ́ṣáláṣí yín kí wọ́n máa ṣe náfìlà ń bẹ̀, kán máa wá mẹ́wàá, kán máa wá Lailatul Qadri ń bẹ̀, kán dẹ̀ ti sanwó fún yín. Àní ẹmú bí tí hukumu yí pé kẹ́ gbowó fún mọ́ṣáláṣí nínú àdísì, ẹmú jáde. Tẹ́ ẹ̀ bá dákẹ́ pẹ̀lú kíní, àì pé bí lẹ́fẹ́ máa fi ṣe kíní, àwọn tẹ́fẹ́ máa fi tayín, àwọ̀ gbogbo eyín dànù.
Ọmọ orí odó níbí yìí.
Irin.
Eré.
Fẹ́rọ mọ́rí odó yẹn ó lè má gba inú ẹ̀ gan.
Ní rẹ̀ ó wọ ní o.
So ìmọ̀ owó lẹ́mọ̀ tí wọ́n ti ń pè yín ṣéhù, tí wọ́n ń pè yín ní kíní ní wọ́ta kọ́mbí. Ẹ́ bàbá kí bàbá nù. So àwọn èèyàn á dẹ̀ jókòó tí wọ́n ń gbọ́ nǹkan tó ń wí, wọ́n ń pé súnà lẹ́yìn ní súnà dá ń bí eléyìí. So àwọn náà wọ́n máa pariwo pé aleikum bí sunnati wa sunnati al-khulafa'i rashidin. Ìkánú khulafa'i rashidun náà ni Umaru tó jókòó yìí.
Umar radiyallahu anhu.
But kò ṣe é lò mọ́, àbí wọ́n rí ojú wọn ò tó. Ojú wọn ò tó. Ok.